Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, ó mà ti sọ̀rọ̀, ó ti fọ̀hún síta lórí ẹ̀sùn burúkú tí wọ́n fi kàn án àti àṣírí ẹ̀ tí wọ́n tú síta lọ́dún díẹ̀ sẹ́yìn, èèyàn ní nǹkan bíi ọdún 10 sẹ́yìn, lórí bí wọ́n ṣe ní lábẹ́ òbítíbitì owó tó tó bíi bílíọ̀nù 49 dọ́là, $49 billion, ìní wọ́n jí gbé nínú ìjọba Jonathan, èyí tó jẹ́ pé òun làwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ nígbà náà iná fi ṣe ìpolongo ìdìbò tó fi padà lé Jonathan kúrò lórí àlééfà. Ẹ rántí wípé gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà, Governor of the Central Bank of Nigeria nígbà náà, tó ti di emir, ìyẹn ọba ìlú Kánò lásìkò yìí, ìyẹn Emir Lamido Muhammad Sanusi Lamido, òun gan inú mà fariwo bọnu nínú oṣù kejì ọdún 2014 wípé ìjẹgúdújẹrá tó wà ní ìjọba ọ̀mọ̀wé Goodluck Jonathan ti pọ̀ kọjá sísọ, tó sì ní bílíọ̀nù 49 dọ́là tí yóò tó bíi tírílíọ̀nù 50 tírílíọ̀nù náírà lé lásìkò yìí, òní ní Jonathan ni wọ́n jí gbé nù ìjọba ẹ̀ o, èyí tó fa ariwo ńlá. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́ nígbà tí Jonathan àti Lamido Sanusi tí wọ́n ń pàdé lọ́jọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé kan tí mínísítà fétò ọrọ̀ ajé tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Shamsuddin Usman kọ, ìtọ́pàkọ́lé ẹ̀ ní Public Policy and Urgent Interest: Perspective from the Emerging World, ní ìlú Àbújá, ìní Jonathan àti Sanusi máa fojú kan ara wọn, tó sì jẹ́ pé nínú ìgbà tí Jonathan sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ìwé náà ló ti jẹ́ kó di mọ̀ pé n tóun rí tí Sanusi kọ sínú ìwé táwọn wá fi lọ́lẹ̀ náà wípé lóòótọ́ ni òun jalè tí wọ́n jí owó tabua gbénú ìjọba òun. Ó ní irọ́ ni Sanusi ń pa ọ́. Ó ní nǹkan tó tiẹ̀ jẹ́ òun lẹ́nu ni pé bílíọ̀nù 49 dọ́là, ₦49 billion, ní Sanusi kọ́kọ́ wí. Onígbò tó yá, Sanusi tó padà yí sí 20 bílíọ̀nù náírà, ₦20 billion. Onígbò tó yá, Sanusi tó padà yí sí bílíọ̀nù 12 dọ́là, $12 billion. Ó lóun wàá mètí Sanusi tó fẹ́ káwọn mú lè ti fi hàn pé irọ́ ló pamọ́ ìjọba òun, ó sì fẹ́ fi ba òun lórúkọ jẹ́ ni. Kódà Jonathan ní nígbà náà, ó ní òun kò lé Sanusi gẹ́gẹ́ bó ṣe sọ, tó ń sọ fóun pé òun lé òun nítorí pé òun tú àṣírí. Ó ní àwọn àjọ tó ń rí sí ìṣekúṣe owó ní Nàìjíríà, ó ní àwọn inú fẹ̀sùn àṣemáṣe kan Sanusi. Ó ní làwọn fi ní kó kọ́kọ́ yẹ̀bá náà, èèyàn kó lọ ní ètò olóyìnbó ń pè ní suspension kan fi parí ìwádìí ẹ̀. Tó sì ní nígbà tí ìwádìí náà yóò fi parí, Jonathan lòun ò bá dá Sanusi padà. Ó ní ṣùgbọ́n àsìkò ìjọba ẹ̀kú ti tán ní làwọn fi ní kó padà sílé. Jonathan wá ní owó tí Sanusi parọ́ ẹ̀ mọ́ òun, tó tú àṣírí òun, tó tún fẹ̀sùn kan òun pé ìjọba òun jí gbé, ó ní ṣèbí àwọn iléeṣẹ́ òyìnbó kan tó máa ń ṣèwádìí, èèyàn PricewaterhouseCoopers, ó náà máa ṣe ìwádìí. Ó nígbà tí iléeṣẹ́ PricewaterhouseCoopers tó ṣe ìwádìí ni wọ́n rí i pé irọ́ ni Sanusi pamọ́ òun, tó sì náà fi àbájáde ìwádìí wọn síta. Ṣùgbọ́n tó ní àṣírí táwọn yẹn tú ni pé bílíọ̀nù 101 dọ́là, $1.48 billion, ìní àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè nígbà náà, NNPC, ìní wọ́n jí gbé, tó sì ní wọ́n jẹ́ kó mọ̀ pé ìjọba òun kò jí owó kankan o. Kódà Jonathan jẹ́ kó di mọ̀ pé gbogbo bọ́jẹ́ẹ̀tì orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà kò ju bílíọ̀nù 31 dọ́là, $31 billion lọ. Oníbàwò wa ni èèyàn yóò ṣe jí bílíọ̀nù 49 dọ́là, ₦49 billion, tí Sanusi wí tí wọ́n yóò jí gbé, tí àwọn yóò wà tó wá máa rówó oṣù san, tí Nàìjíríà sì ti ní ṣubú. Ó lè túmọ̀ sí pé irọ́ ni Sanusi ìlú pamọ́ òun. Ṣùgbọ́n ó ní òun kò bá Sanusi jà mọ́ nítorí pé ó ti di bàbá òun, ó ti di kábíyèsí, ó ti di orí adé báyìí. Nígbà tóun náà sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, Sanusi ó ní ọ̀gá òun ni Jonathan ló jẹ́ lọ́jọ́kọjọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé kò sógun kò sọ́tẹ̀ láàrin àwọn méjèèjì mọ́.